Ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ tí ẹ fi ń dù wọ́n ló mú kí ìwà ìbàjẹ́ máa gbilẹ̀ sí ẹgbẹ́ NLC. Ṣebí ọwọ́ tó bá dilẹ̀ lèṣù máa ń bẹ̀ wò. Èyí ló mú kí ààrẹ ìgbìmọ̀ Labour Congress ti Nàìjíríà, Joe Ajaero, sọ pé owó iṣẹ́ tí kò dára tó jẹ́ ohun pàtàkì tí ó mú kí ìwà ìbàjẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà túbọ̀ máa gbilẹ̀ sí i. Ó tẹnumọ́ pé ó jẹ́ ẹ̀tọ́ àti àǹfààní tí gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba láti gba owó iṣẹ́ tó dára. Auwal Mustapha, ẹni tó jẹ́ onímọ̀ lórí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé, ló ṣe aṣojú fún ààrẹ NLC Ajaero níbi àpérò tó wáyé. Auwal ṣe àkíyèsí pé owó iṣẹ́ tí ó tọ́ bẹ́ẹ̀ tí ó nítumọ̀ fún àwọn òṣìṣẹ́ ni ó yẹ kí ó mumú jù ní ọkàn àwọn ìjọba. Ó wáá sọ síwájú pé nígbà tí ẹ bá kọ̀ láti san owó iṣẹ́ oúnjẹ òòjọ́ wọn àti owó oṣù tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́, nígbà tí ẹ bá ń fi ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ dù wọ́n tí ẹ sì mú kí wọ́n máa gbé gẹ́gẹ́ bí ẹrú ní orílẹ̀-èdè wọn, ó ní ìyẹn gangan jẹ́ ìwà ìbàjẹ́, pàápàá jùlọ nígbà tí àwọn olóṣèlú ilẹ̀ wa bá ń gbé ìgbé ayé yàfùnyàfùn bẹ́ẹ̀ tí wọn kò bìkítà ìnira tí àwọn aráàlú ń là kọjá. Àfi kí Ọlọ́run ọba gba ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ jáde kúrò láhàámọ́ àwọn tó wà. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.